Àwọn àgbàlagbà wọ́n ní bí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló mọ̀bi tó máa wó sí. Bí èèyàn bá bójú wo ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ yìí, nínú èyí tí gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè ti gbégbá orókè, èèyàn á rí wípé ọ̀pọ̀lọpọ̀ òwe ló tún padà fi ara hàn tí wọ́n rán wa létí ara wọn wípé àṣé lóòótọ́ lòwe yìí. Èèyàn lè kórè òwe tó pọ̀ nínú ètò ìdìbò ọ̀hún, ṣùgbọ́n èyí tí mo mú wá lónìí òun ni òwe àwọn àgbàlagbà kan tó sọ wípé bí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló mọbi tó máa wó sí. Ká padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nípìnlẹ̀ ọ̀rọ̀ kó tó di wípé ètò ìdìbò ọ̀hún gan pàápàá ó wáyé. Àtúpalẹ̀ kan tí wọ́n ṣe lórí ìkànnì Yorùbá World Center ní YouTube, ó bójú wo bí àwọn àgbààgbà òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ṣe lọ ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Tinubu ní ibùdó tiẹ̀, yálà ní ọ́fíìsì ààrẹ l'Àbújá tàbí ní ilé, ṣùgbọ́n wọ́n lọ ṣe àbẹ̀wò sí ààrẹ Tinubu. Kì í wá ṣe àbẹ̀wò lásán, wọ́n fi àbẹ̀wò náà sọrí ṣíṣe àfihàn ẹni tí ẹgbẹ́ òṣèlú APC lọ́ṣun fẹ́ fà kalẹ̀ láti díje lórúkọ ẹgbẹ́ wọn. Níbi ìpàdé yẹn ni wọ́n sọ wípé ààrẹ o, ẹni tó sì wá jẹ́ àbọ̀ yìí tó sọ̀rọ̀ yìí nínú fídíò tó wà ní orí ìkànnì ayélujára, lórí ìtàkùn ayélujára, ẹni náà ni wọ́n ń pè ní Ọ̀mọ̀wé Akin Ògúnbíyì. Ọ̀mọ̀wé Akin Ògúnbíyì yìí, wọ́n ní òun náà nífẹ̀ẹ́ láti ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n nígbà tí ètò ń lọ, ó dàbí wípé ọ̀nà ò gbabẹ̀. Ọ̀mọ̀wé Akin Ògúnbíyì yìí ó sì wà lára àwọn tí wọ́n lọ rí ààrẹ wípé ẹni tí ẹgbẹ́ fà kalẹ̀ láti díje fún ipò gómìnà lọ́ṣun lábẹ́ àsíá APC òun ni eléyìí. Wọ́n ní n tí ààrẹ Bọ́lá Tinubu tó sọ fún wọn ni wípé, à, èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ máa tún fàyàn kalẹ̀ lórúkọ APC láti díje fún ipò gómìnà lọ́ṣun, wípé torí Adémọ́lá Adélékè ó ti wá rí mi, ó sì sọ wípé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, lábẹ́ àsíá ẹgbẹ́ wa lòun ó sì ti díje sípò gómìnà. Ìròyìn sì ń fi tóni létí wípé Adémọ́lá Adélékè yìí, àwọn ará Ọ̀ṣun wọ́n nífẹ̀ẹ́, ó sì ń ṣe iṣẹ́ dáadáa, iṣẹ́ ìdàgbàsókè nípínlẹ̀ Ọ̀ṣun. Mo sì rí i dájú wípé Adémọ́lá Adélékè tí a bá jẹ́ kó díje lábẹ́ àsíá ẹgbẹ́ wa kò ní wá yọ mí lẹ́nu fún nǹkan kan, torí pé ó ní owó tiẹ̀ tó fẹ́ ná láti fi ṣe ètò ìpolongo. Àwọn aráàlú sì nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ìwọ Gbóyèga Oyètọ́lá ló sọ pé ò fẹ́ bẹ́ẹ̀. Ohun tó kù sọ́wọ́ yín ní ìsìn òun ni kẹ́ ẹ rí wípé ẹ jáwé olúborí, ẹ lọ ṣètò. Tó kù sọ́wọ́ yín ni kẹ́ ẹ lọ mọ bí ẹ ó ṣe gbégbá orókè nínú ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí ààrẹ ń sọ fún wọn bẹ́ẹ̀, wọ́n ní ààrẹ tiẹ̀ tún fi kún wípé ìwọ Oyètọ́lá, nígbà tó wà ní orí àga gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ìwọ àti Adémọ́lá kojú ara yín, o ò sì rí ewé olúborí já. Báwo ló wá ṣe fẹ́ ṣe nígbà tí kì í ṣèwọ ló wà lórí àga tí o ò sì gbé láàárín àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́? Bí ẹ ṣe jáwé olúborí ó kù sọ́wọ́ yín. Ìwà àgbà gbáà ni Tinubu wù níbẹ̀ yẹn, torí pé gẹ́gẹ́ bí ààrẹ àti aṣáájú ẹgbẹ́ òṣèlú APC, Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Òun ti rí wípé kí àwọn bá Adémọ́lá Adélékè dòwò pọ̀ ló lè mú èrè wá fún ẹgbẹ́ wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n sì di nǹkan mú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ò rí bẹ́ẹ̀. Kò wá sọ wípé torí pé mi ni aṣáájú yín, torí pé mi ni olórí yín, dandan dandan bí mo ṣe rò náà ló yẹ kó ṣe rí. Ṣùgbọ́n ó fi hàn wọ́n wípé ẹni yìí ó ní àmúyẹ báyìí àtàmúyẹ báyìí àtàmúyẹ báyìí, àǹfààní báyìí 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 ló wà nínú kí ẹgbẹ́ wa gbà láyè láti díje pẹ̀lú àsíá wa. Ìwọ tó sì sọ pé ò fẹ́, ṣó rántí nǹkan báyìí àti nǹkan báyìí àti nǹkan báyìí? Ńgbà tó ó fi èrè kan bá Adémọ́lá ṣe pọ̀, ó fi hàn wọ́n, ó fi ibi tí ó ṣeé ṣe kí wọ́n ti ní ìpèníjà àti ìpèníjà kan ti ní sẹ́yìn, ó fi hàn wọ́n. Ó wá sí gbà wọ́n nímọ̀ràn bí ẹni pa wọ́n láṣẹ yìí pé tẹ́ bá ti ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn o, bí ẹgbẹ́ yìí bí ó ṣe yege, bí ó ṣe pegedé nínú ìbò náà nípínlẹ̀ Ọ̀ṣun, ó dọ̀wọ́ yín. Ó tún gbéṣẹ́ fún wọn. Bí aṣáájú ṣe máa ń ṣe nìyẹn. Ká ní nígbà yẹn, gẹ́gẹ́ bí aṣáájú tó sì láṣẹ lẹ́nu, tó jẹ́ pé ibi tó bá pàṣẹ sí ni gbogbo wọn náà máa rọrí sí, ká ní nígbà yẹn ni ló sọ bẹ́ẹ̀, tó wá di wípé wọ́n wá gbogbo wọn wá ní ọ̀gá tí ní Adémọ́lá Adélékè ní ká gbé àsíá ẹgbẹ́ wa fún, tí wọ́n sì gbé fún Adémọ́lá Adélékè, ṣùgbọ́n Adémọ́lá Adélékè ò wá wọlé. Wọ́n á ní àwọn sọ bẹ́ẹ̀ pé báwo ló ṣe lè wà nínú ẹgbẹ́ òṣèlú kan kó wá bọ́ sínú ẹgbẹ́ òṣèlú mi? Gbogbo èrò tó ní inú ẹgbẹ́ òṣèlú yẹn náà wà, gbogbo wọn kọ́ ló máa tẹ̀lé nǹkan kan. Òun nìyẹn, àṣẹ tó pa ló jẹ́ káwọn ó fìdí rẹmi. Káti ẹ̀ tí wọ́n á ní wọ́n wá gbé àsíá òṣèlú yẹn fún Adémọ́lá Adélékè pé ààrẹ ti ní ká faramọ́ ẹ, ká gbà ẹ wọlé o, wọ́n ló díje lórúkọ ẹgbẹ́ wa. Tí Adémọ́lá Adélékè bá tún wá jáwé olúborí, tó bá tún dijọ́ míì, ṣe àmọ̀ pé bí ọ̀rọ̀ bá lọ, ọ̀rọ̀ àtúnbọ̀, tó bá tún dijọ́ míì, wọ́n á ní ẹni yìí kò ṣeé tẹ̀lé, torí tẹ bá tẹ̀lé, tẹ forí ṣe fún, tẹ fọrùn ṣe fún, tẹ fara ṣiṣẹ́ fún, tẹ jólóòtọ́ sí, tí ẹ pàṣẹ ẹ̀dà, tẹ ìjọ kan ọ̀sán kan òru kan lálọ́ mú orí olórí wá látẹ̀yìn agbo, táwa ní kán gbé àǹfààní tó yẹ kó tọ́ sáwọn tó ti ń tẹ̀lé tipẹ́tipẹ́ kí wọ́n gbé e lé lọ́wọ́. Ṣùgbọ́n bàbá yẹn ti rí bẹ́ẹ̀ wípé ọgbọ́n tí a fi ń kọ́lé kò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ ọgbọ́n tá a nílò láti gbénú ẹ̀. Àwọn àgbàlagbà wọ́n ní àgbà tó kan lé kí ìkànnù kanra, kí ilé tó kàn má bàa dàhoro. Àwọn òwe wọ̀nyí ó farahàn nínú bí Tinubu ṣe dá sí ọ̀rọ̀ ẹni tí ó díje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ní ìsìn wọ́n ti ṣe bí wọ́n ṣe fẹ́ ṣe. Ẹni tí ó jáwé olúborí ó ti já, ẹni tí ó lulẹ̀ ó ti lulẹ̀. Tó bá tún dijọ́ míì, bí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀, torí wọ́n á pera wọn ṣèpàdé láàrin ara wọn, kálukú á mọ ìmọ̀ràn tó ń kọ̀, á sì mọ ibi tó gbé àwọn dé. Tó bá dijọ́ míì tí àgbàlagbà bá sọ wípé tá a bá sì ṣe báyìí, á mà lérè. Àwọn àgbàlagbà wọ́n ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà ń bẹ̀ táwọn èèyàn kì í fiyè sí, torí àwọn èèyàn kan máa ń pòwe, wọ́n kàn pòwe, wọ́n kàn pòwe, wọ́n kàn pòwe, wọn ò ní ṣàtúpalẹ̀. Tá a bá ṣàtúpalẹ̀ òwe yẹn, a rí pé condition kan ti wà ń bẹ̀. Ìyẹn ni pé bí ọmọ rẹ bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ó yẹ kó o fi ìlẹ̀kẹ̀ sí. Pọ́mọ rẹ ò bá wá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ńkọ́? Ìdàkejì òwe yẹn tún túmọ̀ sí pé bí ọmọ rẹ ò bá ó bá ṣèdí yọ́lọ́mí, ìlẹ̀kẹ̀ lè hàn rẹ̀ wà ń bẹ̀. Bàbá yẹn ti rí wípé Adémọ́lá yìí ló ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, èyí tẹ́ mú wá yìí ṣèdí, ó ṣèdí pọ́nló, ṣùgbọ́n wọn ò rí bẹ́ẹ̀. Ó sì bàbá yẹn bọ́ lọ́wọ́ ìsọlẹ́nu ní ìsìn.
Ọwọ́ rẹ̀ lọ́wọ́ àwọn alátẹ̀lé á sì tún pọ̀ sí i. Ó farahàn pé kò fagídí mú yín pé èmi nìkan ni mo ní ẹgbẹ́ yìí, torí pé ẹnìkan kì í jáwàdé. Bàbá yẹn fi ṣe ẹnìkan kì í jáwàdé, nǹkan wa ni. Bẹ́ẹ̀ bá ti ní ẹ̀yin lẹ sì wà lọ́hùn, ẹ̀yin nílẹ̀kùn tẹ́ rí lẹ́tẹ̀ róde. Bẹ́ẹ̀ bá ti ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, káṣá ti kẹ́gbẹ́ yìí ṣáà ti já ewé olúborí lọ́hùn, ó dọ̀wọ́ yín. Ìyẹn ti hàn. Ọwọ́ rẹ̀ ó tún pọ̀ sí pé ńjọ́ míì tó bá gbà wọ́n nímọ̀ràn, wọ́n á mọ̀ pé ó dàbí pé òṣèlú yìí, ayò òṣèlú yìí, ó yé ẹni yìí jù wá lọ. Bí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbàlagbà náà mọ̀ bí tó máa wó sí. Èmi àti ẹ, a kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n àwọn ọgbọ́n yìí náà ó wúlò fún wa, torí pé béèyàn bá dàgbà dé ìpele kan, kódà ọmọ ọdún 3, àbúrò rẹ̀ tí wọ́n bí tẹ̀lé òun náà tún ti di aṣáájú fún un. Gbogbo wa la di ipò aṣáájú mú lóríṣiríṣi ọ̀nà, tá a lè mú ọgbọ́n tí wọ́n fi ń ṣaṣáájú kí nǹkan má bàa dàrú, tá a lè rí kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Gbogbo wa náà la tún lẹ́ni tá à ń tẹ̀lé, gbogbo wa la tún jí àtẹ̀lé ní àwọn ìhà kan, bó tiẹ̀ ṣe ní ìjọ tó ti ń jọ́sìn, bó ṣe àdúgbò tẹ́ ń gbé, tẹ́ ti ń ṣe landlord and resident association, tí kì bá ń ṣe wọ ni chairman, ìwọ náà tún ti jẹ́ àtẹ̀lé níbẹ̀ nìyẹn bíi member. Gbogbo wa la níbi tá a ti jẹ́ member, gbogbo wa la níbi tá a ti jẹ́ olórí, tá a ti jẹ́ leader. Àwọn ọgbọ́n ìṣaṣáájú àti ìṣe àtẹ̀lé tó farahàn nínú ètò ìdìbò tó ṣẹ̀ wáyé lọ́sùn yìí, ẹ jẹ́ káwa náà kórè àwọn ọgbọ́n wọ̀nyẹn, ká dì í mẹ́rù, ká máa mú lò, ká máa fi ṣayé wa. Ẹ má gbàgbé o, bí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ni wọ́n mọ ibi tó máa wó sí. Ṣé mọ̀ pé tágbàlagbà bá sọ pé à igi yẹn tó bá wó á ba nǹkan jẹ́ o, tọmọ yẹn bá kọ̀ tó bá ní òun ṣáà máa gégi yẹn ni, ó di pé kágbàlagbà ó ya, àgbàlagbà tí mo bí tó máa wó sí, kó ya wá, kó ya kúrò ní apá ibi tí ó máa wó sí, kó sì kígbe fáwọn tó bá lè wò lù pé ẹ kúrò ńbẹ̀ o, ẹ kúrò ńbẹ̀ o, ibi báyìí ní igi yẹn máa wó sí o, ibi báyìí ní igi yẹn máa wó sí o. Ẹni bá gbọ́rọ̀ tó kúrò ńbẹ̀ tí òjò wó lù lórí, èrè tó nítọ̀hún ni. Ẹni tó sì gégi tó bá wó sápá ọ̀dọ̀ òun fún rẹ̀ tí ò kíyèsára, èrè tiẹ̀ náà ni. Ni wọ́n fi máa ń sọ yí pé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú. Bí ó ṣe mọ nìyẹn. Tí n bá ráyè, torí àwọn òwe farahàn nínú ètò ìdìbò yẹn lóríṣiríṣi ọ̀nà, tí n bá ráyè máa tún mú apá míì, apá kan la mú ìtàgbéyẹ̀wò yìí, máa tún mú apá abòmíì nínú ètò ìdìbò yẹn, máa tún wá kórè òwe tó wà nínú ẹ̀, máa tún mú wá síbí báyìí, ká lè ṣọjẹ, ká lè jọ ṣe alájọpín, kí n fi kí ká ṣe alájọpín ẹ̀, kájọ fi kọ́gbọ́n, kájọ fi bu omi ọgbọ́n mu. Bí ó ṣe mọ́nu o. Ẹ tún rí mi láìpẹ́. Èmi ní tí Bọ́lá Ọmọ́táyọ̀. Ó dìgbà.